Ah, Fisáyọ̀, ó máa yẹ ẹ lẹ́nìkẹ́.
Wo orí mi bẹ́ẹ̀. Ó sákò bí iṣẹ́ ni.
I thought as much wọ́kẹ̀. Wà á dé níwò yìí. Mo jẹ́rìí ẹ̀.
Kí n sáré wálé kí n wá relax ní ìjẹ́rẹ́. Pẹ̀lú ẹ̀ má lọ ṣiṣẹ́ kú. Ọmọ pé mi mo dẹ̀ níṣẹ́ ara mi. Tó jẹ́ kó rọrùn. Báwo wá ní ibi tó lọ?
Fisáyọ̀, ọ̀tọ̀ nìkan tí mo bá lọ́dọ̀ pastor. In fact, message to pastor Mrs. fún mi was on point. Ó ní mo máa lówó. Ah, ó ní mo máa níláárí. Ó ní màá tara obìnrin dìde pé obìnrin ló máa là mí. Ọ̀rẹ́ mi tó bá múra dáadáa máa lówó ju ẹ lọ.
Ìyẹn dáa, good news nìyẹn, inú mi dùn sí.
Honestly.
Àdúrà tí mò ń gbà náà nìyẹn, ọmọ kò la gan ni. Èmi ò dẹ̀ mind kò la jù mí lọ. Àbí tọ́rọ̀ mi ò bá jọba, kí lèmi ṣe máa jẹ ọ̀rẹ́ ọba? Ah, Ọlọ́run á ṣe bẹ́ẹ̀ o. Ọlọ́run á ṣe bẹ́ẹ̀. Ẹ ah, excuse me. Hello? Ah. No, ṣé o mọ̀ o sọ fún mi pé ò ń bọ̀ lẹ́yìn. Okay, listen, máa gbọ́. Mo wà nílé but mi ò sí nílé báyìí, mo sáré jáde lọ get nǹkan kan. Bí how many minutes ni wọ́n máa lọ? Oh, màá ti dé kó tó padà. Màá ti padà dé kí wọ́n tó dé. Eh, màá ti wà nílé. All right. Yeah, see you. Bye. Bye, darling.
Mo ń bọ̀, mo ń bọ̀ ṣùgbọ́n mo ń bọ̀, mo ń bọ̀ jọ. Arákùnrin yìí yóò ga fún ẹ.
Oh, no. Báwo rí? Mi gbé mọ́tò jáde. Ṣùgbọ́n. Wàá tilẹ̀kùn ẹ.
Bọ́lá ṣùgbọ́n.
Yeah, Tóbilọ́lá.
Bọ́lá Fisáyọ̀ ńkọ́, ṣe bí mo gbóhùn wọn lẹ́ẹ̀kan?
Fisáyọ̀ ló pé bẹ́ẹ̀. Wọ́n máa tún ti lọ as usual.
Bọ́dà Fisáyọ̀ àtàwọn games tó máa ń play yìí. Ìgbà wọn ló fẹ́ sọ̀gbà wọn rádaràda yìí?
I wonder, ó sú mi o.
Ẹ kì í bára yín sòótọ́ ọ̀rọ̀ ni.
Ah, ìyẹn tó bá gbọ́.
Èmi fẹ́ lọ múra school, mo ti late already. Búsàrí. Ibo ni máa yín wá? Búsàrí. Ṣé ẹ gbọ́ pé mò ń pè yín nàbí wo lẹ wá ń fẹ́ yín sí mi sí? Eyín náà la dẹ̀ fi ń dá àwọn ọmọ wọn dúdú ọ̀ọ́. Ẹ bá mi ṣí géètì wọn. Mo ti ń ẹ̀dẹ̀ ń wò mí ràn, ẹ̀dẹ̀ bá mi ṣì. Ẹ ṣe máa ṣe ẹ̀yìn ẹ gbà lọ́wọ́ mi.
Ẹ bá mú nǹkan bọ̀.
Kí ló ń mú bọ̀ fún mi?
Bóbò.
Yes, who's there? Who's there?
Hey, see my darling Lizzie.
How? She kò wá stressful ṣá.
Not at all.
That's good. This way, please.
Okay. Okay.
Darling, this is where I stay.
Oh, nice.
All right, let's go to the dining.
Oh, okay.
So that you sit down there, you make yourself comfortable.
All right.
Your food will soon be ready. Just give me some few minutes.
No problem.
I'll be right back.
Thank you.
Oh.
Darling.
Fisáyọ̀, kí ló ti wá rí jẹ báyìí?
Mo máa tí mo ti mu gàrí àti ẹ̀pà.
Fact, omi yẹn dẹ̀ tutù gan-an. Tó gàrí yẹn lókùúta díẹ̀, but mo ṣá separate ẹ̀. Òkúta yẹn lọ lọ́tọ̀, gàrí lọ lọ́tọ̀. Kí ni ṣíbí yẹn tó bá ti ń kó góróróróró, ó máa ń kó òkúta yẹn, so máa tán kó òkúta yẹn. I'm fine.
Gàrí àtẹ̀pà ló wá ń pọ́n lébẹ̀ yẹn tó dẹ̀ ń sọ́tẹ̀nu ẹ̀ dẹ̀ tún dùn. Ẹ́ báwo lè máa mu gàrí àtẹ̀pà all the time now? Okay.
Wetin mean na?
Nǹkan burúkú ò ní mọ́ ẹ lára. Next bá ń bọ̀ ń bí báyìí, màá make sure pé mo bẹ́ẹ̀ sí ọbẹ̀. Ọbẹ̀ yẹn máa pọ̀ dáadáa. Màá ṣe rice. So wàá bù nínú ọbẹ̀ yẹn, wàá fi jẹ rice yẹn. So wàá dẹ̀ gbé ọbẹ̀ yẹn tọ́jú. Wàá máa wọ́ ọmọ ẹ lórí stove ẹ̀, you know? Ẹ̀kọ̀ọ̀kan tó bá ti fẹ́ jẹun, èyí tó fi mu gàrí àtẹ̀pà all the time.
Ó ṣe dáa ẹ tó máa ń bọ̀ yẹn. Má stress ara ẹ jù pẹ̀lú ọbẹ̀ yẹn bọ̀ bá mi ṣe kó tẹ̀ ní bí bọ̀kọ́tọ̀ dẹ̀.
Okay.
Then goat meat.
Okay.
Tó rẹ̀ jẹ́ Haúsá náà.
Ẹja Hausa irú èwo ṣé ti ògódó àbẹ́?
Bọ̀ yẹn máa ń wọ́n máa ń wú nínú ọbẹ̀, máa ń dàbí heavyweight.
Okay. Ẹ gbogbo nǹkan tó bá ti fẹ́ ni màá ṣe fún iṣu tí bọ̀.
Thank you, darling.
You are welcome.
That's why I love you so much.
I love you too.
Yeah. Love you so much.
Fisáyọ̀. Kí ni? Jọ sọ fún mi. Ṣé gbogbo ìgbà tí bá ti wá síbí báyìí ló mọ máa kì mí mọ́lẹ̀?
Kí ẹ mọ ní ara ṣe.
Jọ ṣojú oúnjẹ ni, ṣé kò kí n sú ẹ ni?
Ó kì í sọ mi, darling. Seriously, ṣorí máa dúpẹ́ Ọlọ́run pẹ́yìn lọ́fíìsì. Ká níwájú ni tó rí nǹkan ìwà ọmọ tó lọ́n ṣe fún ẹ. Ó sún mi tí má ti wẹ̀ látẹ̀yìn. Ọlọ́run parí iṣẹ́ síbẹ̀ yẹn, darling.
Fisáyọ̀, ó ní nǹkan kan tí mo fẹ́ sọ fún ẹ.
Ọ̀nà jáde máa sọ bẹ́ẹ̀ jọ.
Ní sùúrù.
Tó òde máa sọ tá a bá ń ṣe lọ́wọ́.
Ṣòro tí ò bá ti introduce mi sí family ẹ̀, mi ò ní gbà kó fọwọ́ kàn mí mọ́. As in, if you don't introduce me to your family, there is nothing like sex between us. No, anymore. Let's just forget about sex. Like, if you still want me, introduce me to your family. And I mean it.
Yes, now. Because ó dàbí pé the only language that ọkùnrin understand these days is sex. Sex, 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 sex. That is the only thing you guys seem to understand. Nothing else apart from sex. Ẹ máa wà ní relationship pẹ̀lú obìnrin, ẹ ní fẹ́ show any form of commitment. Kí n kàn wá, ká dẹ̀ ṣe nǹkan tá a máa ṣe, and it keeps going on and on and on and on. You're not ready to show any form of commitment. See, Damilare, if you're not going to show me any form of commitment, like you are serious in this relationship, a lè ní sex mọ́.
Lizzie, how else do you want me to show you that I'm committed to this relationship?
Put a ring on it. Fi ring sí mi lọ́wọ́. I want to be seeing your ring on my finger like every day. Propose marriage to me. Jẹ́ kí n mọ̀ pé ó serious pẹ̀lú mi. Oh, that is how to show you're serious.
All right, darling. It's all right, darling. That is a promise I've had you. I will do just that.
You've had me.
Honestly.
Ẹ kúlé o. Ṣé dáadáa la bá yín? What's this? Ta ló drop letter yìí? Anyway, Linda ló ní. Ah, Linda. Pẹ̀lẹ́.
Kí ló ṣe?
Fisáyọ̀ ni o. Ọ̀rọ̀ Fisáyọ̀ ti sú mi o. Fisáyọ̀ ò fẹ́ serious rárá o. I have told him tí ò bá ti lè introduce mi sí àwọn family, he should forget about me. Because gbogbo nǹkan tó ń ṣe yìí, ó ti sú mi. Ó ti sú mi now. Látijọ́ etí mi àti ẹ̀ tíjọ́ ń bára wa bọ̀. At least he should be able to introduce me to his family. Eh? Kò lówó, mi ò complain. At least he should let us do something. Eh?
Girl, sorry.
Ó sì dàbí ẹni pé àrùn kan náà ló ń ṣe gbogbo àwọn ọkùnrin tó wà ń tàn sìn. Yes, because the same thing tí mo torí ẹ̀ bá Dámiláre jà, òun náà lélẹ̀. A ní argument over this kind of issue lénìí. Bó ṣe wà yẹn, kò sí ẹ̀ fẹ́ any kind of commitment rárá. Kémi àti ẹ̀kọ́ máa fẹ́ra ká dẹ̀ máa gbéra wa mọ́lẹ̀ pé ní kálukú dẹ̀ máa lọ. Kò sí pé bí anything, kò sí pé commitment lélẹ́yìí o, jẹ́ ń fẹ́ o. N lè sọ fún pé tí ó bá ti mọ̀ pé òun ò lè propose, kó ní kálukú máa lọ́ ń lọ ẹ̀. N sọ fún lẹ́nìí.
Ó ga ọ.
I pray I meet another guy that is ready for marriage.
Ẹ ṣáà take it easy, ẹ́. Èyí tó dára Ọlọ́run máa ṣe fún gbogbo wa. Meanwhile, ó ní lẹ́tà.
Later. Kí ni mo gbélé? Kí ló gbé jargons tí wọ́n kọ sí ibàyìí?
Kí ló kọ síbẹ̀?
Tí wọ́n lọ gbé rubbish tí wọ́n kọ sí ibàyìí. Jọ, bolo tí lẹ́tà, ta ló drop ẹ̀?
Èmi kàn rí lẹ́nu ọ̀nà bẹ́ẹ̀ yẹn ni. Mi ò ní tó drop ẹ̀ síbẹ̀.
Ah, Peter has to explain this. Kí ló máa drop lẹ́tà òṣìwò ilé? Kí ló ń sẹ́yìn gbòòrò?
Kí ló wá le tó tó yìí?
Yes, ma'am. Ta ló drop lẹ́tà sẹ́nu? You don't know. Oh, Nadia. Ṣé wàá alright ṣá? Ah! Ò ń gbé inú ilé, ìwọ ni gate man wá nínú ilé. Èèyàn wá wọlé, ó drop letter. Wọ́n wá rí, ìwọ wá sọ pé o Nadia. Jọ, tó bá lọ jẹ́ lẹ́tà bọ̀ bùkọ́, bí wọ́n ṣe máa kó dànù nìyẹn náà. Ẹ́
Ẹ má bínú.
Èwo ló má bínú oṣù mọ̀ pé ìwọ orí ẹ gbalẹ̀ ní òmùkọ́ tó ń ṣe ni.
Linda, it's okay, it's okay, it's fine.
No, don't tell me to take it easy. Take what easy? Tó yẹ gbogbo wá ti kú dànù mo ṣe kàrẹ́tà yẹn kọ́, mo gbogbo kò tó ń bá mi sọ.
Yíyan wá ní kó pariwo, ó pariwo, you are screaming.
Mi ò like ẹ o, báyẹ̀ kí n bínú sí ẹ, mi ò like ẹ o. Ẹ jẹ́ sọ fún mi, èèyàn mélòó ló ń gbé nínú ilé tí èèyàn kan fi máa wọ inú ilé tó máa drop letter, tí Peter wọn sọ fún mi pé òun ò mọ ẹni tó drop letter? Ẹjọ́ sórí Peter gbalẹ̀ ni tígbà tí ìṣe pé wọ́n ń di Peter, nígbà tí ìṣe pé wọ́n ń di ẹ̀ tí wọ́n bá ṣe bí dìdìrì ọ̀pọ̀nù, wọ́n bá ṣe bí ọ̀pọ̀nù, máa ṣe bí dìdìrì ọ̀pọ̀nù òṣì.
Linda. Ìwọ gan-an ò jẹ́ ká lè gbèjà ẹ. Tó ló máa ṣe bí ẹni tó ní sickle cell ní àwọn bí ẹni tó fẹ́ kú tèmi tọ́la. Báwo ni ẹ ṣe máa wọ bí àti máa tí wọn náà dẹ̀ ní mọ̀? Ó dẹ̀ pé ẹ ní security.
Sorry.
I'm sorry for yourself.
I'm very sorry. Sure.
Bọ̀dà Peter, ṣé lóòótọ́ ni pé ẹ̀yin náà mọ ẹni tó drop lẹ́tà síbẹ̀?
Orí ẹ̀ burú ni. Kí n tiẹ̀?
Tó bá jẹ́ pé lẹ́tà bomb ní kọ́ bá ti nígbà ṣe.
Kó bílò gbogbo yín dànù.
Ṣáà máa pa wá sínú ilé.
Olùsí kò ní mo à. Àgbákì ni ẹ tó bá fura o. Ó yàtọ̀ ságbákò.
Ojúmọ́ rẹ.
Ojúmọ́ rẹ ti mọ́ wa. Alpha Fisayo, you are set for work.
Àbí iṣẹ́ ti yá náà nìyẹn. Iṣẹ́ ti dé, ọmọ aláṣẹ jẹ. Owó nìyẹn.
Ọmọ aláṣẹ là.
Mi ò fẹ́ situation tó yẹ pé màá kúrò nílé tán, wàá fẹ́ get anything, wàá ní nítorí pé kò sówó lọ́wọ́ ẹ̀ ni.
Thank you very much, Fisayo. I wonder what I can do without you. Mo appreciate gan. Thank you very much. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ gan. Mo dẹ̀ gbàdúrà pé Ọlọ́run á jẹ́ kí ọwọ́ ẹ̀ máa ròkè. Àpò ò dẹ̀ ní gbẹ láéláé.
Àmín, àmín. Ọ̀rẹ́, it's only without God you cannot do anything, okay? Fi gbogbo yẹn lẹ̀, àdúrà yìí ti máa ń pọ̀ jù jẹrẹ. Mo mọ̀ pé káníwọ̀ náà ló wà ní position tèmi wà ní tiẹ̀, wàá ṣe jù báyìí lọ. Àdúrà mi ni pé kọ́lọ́hún tètè bá mi dá ẹ lóhùn, kọ́wọ́ yẹn pọ̀ dé, kọ́wọ́ lá yẹn pọ̀, kí wọn náà kọ́ sápò kò ní èké ọ̀rẹ́ gbà, and I'll be happy. Jẹ́ ní má ti lọ bí iṣẹ́. Ẹ ọ̀rẹ́.
Ẹ ní sùúrù ẹ, Fisayo, ó mà ní nǹkan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ.
Ṣé kò lè ṣá?
Not at all.
Ṣé o feel pé it's high time kí ìwọ pẹ̀lú girlfriend ẹ kẹ́ come out with something good, kẹ́ fẹ́ra yín, kó mọ àwọn òbí ẹ, káwọn òbí ẹ náà dẹ̀ mọ̀ ẹ́, àbí what do you think?
Ọ̀rẹ́, ọ̀rẹ́, see, I'm tired about all this fake love don't claim all around. I need true love, a very sincere one, a real one. I want a lady that will love me for who I am and not for what I am.
Mo understand Fisáyọ̀, but ìwọ ìkan náà ló ń sọ fún mi pé girlfriend yìí ó love ẹ gan even without knowing your financial status.
Yes, I said so. But ṣùgbọ́n mi, ó jù yẹn lọ, ó jù yẹn lọ. Mo need concrete assurance. Mi ì fẹ́ mọ̀mú lómùú. Ó mọ nǹkan tójú mi ti rí sẹ́yìn lórí ọ̀rọ̀ lóbìnrin dé. Ẹ pẹ̀lẹ́ ma.
Pẹ̀lẹ́, ẹ ṣàkótọ́jú, ẹ ṣe gan-an.
Yes ma. Yes ma. Ẹ ma.
Dáhùn ṣe kíá, ṣó rí pé òun dá wọn dúró ni?
Sister mi, mò ń bọ̀.
Ah, ọ̀gá o. Ẹ ìmúra yìí lágbára o. Láì ṣe pé òun lọ fún beauty pageant ló ṣáà múra tó yìí.
Ṣé ẹ fẹ́ kí n fine lọ ni? Ah, ní sùúrù.
Àǹtí, mi nígbà yín náà máa tẹ̀lé wa lọ.
Ah, èmi ọ̀rẹ́ má jẹ́ ń tẹ̀lé yín, ẹ̀yin méjèèjì ẹ lọ kẹ́ enjoy ara yín. Ẹ má jẹ́ kí mi jẹ́ kẹta nídìí ìmọ̀ràn kó má bàa máa dọjọ́ gbogbo. Ìwé jẹ́ kí mi dúró jàre.
Irọ́, èmi ò gbà yẹn. Iye kan alábàáwọn ní ojú mẹ́ta lọ. Ẹ̀hẹ́n, èmi òun àtẹ̀yìn. Ẹ wo, ẹja lọ jẹrẹ, kò sí much tá a fẹ́ ṣe lọ́wọ́ náà náà. Ká jẹun, ká dẹ̀ ṣe little shopping, ó tán.
Àbí?
Ẹ insist pé kí n tún tẹ̀lé yín lọ.
Mo insist, mo insist.
Ẹ̀yin ni o, ẹ̀yin ni o.
Ah ah, sister mi, ṣé mi ní kẹ́ má tẹ̀lé wa ni?
Ẹ wo, ojú ń tì mí jàre.
Ẹ dìde lọ change jàre.
Ẹ wo, ẹ̀yin ni o.
Ah ah.
Ẹ ti gbọ́.
Ṣé èmi wà ní kẹ́ tẹ̀lé wa ni?
Ẹ̀wọ̀n náà tó bẹ̀, á lè mọ gàbí.
Ah, ah,
Eléyìí ń ṣọmọdé.
Ẹ ṣáà máa pè.
ah, ká ṣáà máa ṣe dáadáa, wọ́n jẹ́ ìrántí ọjọ́.
Bí?
Darling, you look so beautiful.
Yes, love. Thank you.
You're welcome.
Torí tiẹ̀ náà ni.
It's important.
Ẹ máa wọlé.
Ẹ pẹ̀lẹ́ mà.
Pẹ̀lẹ́.
Yeah.
Ẹ ṣàkóso ẹ̀kẹ́.
Ah, àtọ̀, àtọ̀. Kékeré lélẹ̀. Ẹ wo, àǹtí mi ò fẹ́ jókòó rárá. Ṣẹ̀gbọ́n jẹ́ tètè máa lọ.
Ìyẹn tí ń lọ nìyẹn.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ ó tún wá di ọjọ́ wo báyìí?
Very soon, mi jẹ́ kó pẹ́ tí màá tún fi yọjú sí yín.
Ẹ má jẹ́ kó pẹ́ o.
All right, ma.
Thanks for your love. Ẹ ṣé gan.
You're welcome. Ẹ ṣé gan. All right, ma.
Yes, sir.
Sister mi, mò ń bọ̀.
Ẹ take care.
Sister mi, ṣé wàá pàṣẹ yẹn jẹ́ ìdè yín?
À ń wíru òun wíru. Fisáyọ̀ tó lọ yìí, ṣé o mọ̀ wípé ó ti nígbàgbọ́ báyìí pé ó fẹ́ fẹ́ òun? Ó dẹ̀ tán tán tán, ó tán wọ level yìí. Ṣé ó dá bẹ́ẹ̀?
Kí ni sister ń sọ yìí? Ẹ máa wo ohun tí ń jàre. Ah, ah. Ṣé èèyàn máa ń ṣe sisi lẹ́ẹ̀mejì ni? Ẹ láì bóyá ń gbé mi jáde, tó ń fún mi lówó, tó ń ra nǹkan fún mi àbí? Ṣé ara ẹ̀kọ́ lélẹ̀? Ara ẹ̀kọ́ lélẹ̀ tó rà fẹ́yìn náà lé ní, tó gbé yín jáde tó ra dúró gbogbo eléyìí fún yín. Ẹ wá ń sọ̀rọ̀. Ẹ wo ẹbí fi Fáyọ̀ sílẹ̀ jàre.
Ọmọ ohun mi, 2 weeks péré ní introduction yẹn kù.
Ma.
Ṣé o mọ̀ bẹ́ẹ̀? Báwo ló ṣe fẹ́ ṣe?
He promised to give me 500,000 naira for the preparation of the introduction. Before the day, mo ti travel lọ sí US lọ́dọ̀ sister mi. Ah, sister, ẹ má go now. Ah.
Pẹ̀lú gbogbo wàhálà tọmọkùnrin yìí ń ṣe lórí ẹ̀, pẹ̀lú gbogbo wàhálà ẹ̀, nǹkan tí wàá ṣe nìyí. I think he loves you truly.
Really? Ẹnìkan ṣoṣo tí mo nífẹ̀ẹ́ kò ju ààrẹ mú mi lọ. Ẹ̀yin náà dẹ̀ mọ̀. Ṣẹ́rí ti Fisáyọ̀, ó bẹ́ fọ̀n lábàtà ni. Ó yọ̀ bẹ́tì. Ṣé mi lérò bóyá mo kú ni? Ah, ó rí mi ọmọ tí mo dùn báyìí. Ọmọ tó dùn rí, tó dùn wò látòkè délẹ̀. Ṣé kò mọ̀ pé sweetheart mi ló tọ́jú mi tí mo fi rí báyìí ni? Ẹ wo, ẹ fi ọ̀rọ̀ ẹ̀ sílẹ̀, ó máa find way rẹ̀. Ó kúkú lówó lọ́wọ́. Ah, ẹ wo, ẹ má dara yín láàmú.
Eh?
Yes now.
Oh! Fisáyọ̀, Àánú ẹ ṣe mí o. Àánú Fisáyọ̀ yìí máa ṣe mí o. Àbá á.
Sister mi, sister mi, ẹ má máa padà sẹ́yìn mọ́. Èèyàn tí ò bá ti já lájà kò lè já mọ́. Máa gbọ́n báyìí ni wọ́n máa ti ń gbọ́n. ATM mi ní Fisáyọ̀, lọ́ọ̀kì tèmi dẹ̀ nìyẹn. So ẹ má disturb ara yín lórí ẹ̀. Ẹ wo, níbo ni fóònù mi wà kí tiẹ̀ pé sweetheart mi, alárẹ̀mú mi? Sister mi, ẹ bá mi rí fóònù mi. Fóònù mi. Kí ló ṣe yín? Oh, sweetheart mi, ayé mi.
Má súnmọ́ mi. Ta ni sùn tẹ ta lára ẹ mọ́ ẹ?
Kí ló ṣẹlẹ̀? You of God.
Èmi tí mi ìjà lájà, tẹ́ pé mi ò lè já mọ́ láéláé, tẹ́ pé màá gbọ́n ni màá ti gbọ́n. Èmi ló kì tó yìí, tó jẹ́ pé gbogbo oríkì tó yẹ kó fi kí àwọn ẹ̀gbọ́n ẹ̀, èmi ló fi kí.
Ṣé mo sọ bẹ́ẹ̀?
Ó sọ bẹ́ẹ̀. Fóònù tó ń wá káàkiri tó fẹ́ fi pe olólùfẹ́ ẹ̀ tó fẹ́ fẹ́, tó ń gbowó lọ́wọ́ tèmi. Fóònù yẹn ló gbàgbé sínú káànsìn tó sinmi jáde ni mo ní kí n bẹ́ẹ̀ mú wá. Ni mo fi gbọ́ gbogbo nǹkan tó ń sọ pátá lẹ́nu ilẹ̀kùn bẹ́ẹ̀. Ah, ó terrible gan.
Sister mi sọ̀rọ̀ mi bá wí. No, fíìmù tá wò lánàá là ń sọ.
Fíìmù òṣìwò lẹ́wọ̀.
Fisáyọ̀, you know I love you.
Ẹ̀yin àgbàyà ní Ọlọ́run, àgbàyà ní tẹ̀sójú bí ojú àtẹ̀mọ́rẹ́ yẹn. Ẹ̀yin tó yẹ kẹ́ máa bu kẹ́ dá lẹ́kùn lórí gbogbo nǹkan tó ń ṣe. Ẹ wọ́ báàgì mọ́ra ń sìn bí ẹni pé ogún ìbí yín nìyẹn. Tẹ́ ẹ ṣètè bí ètè Osmond. Mo fà yín sí kòtò Ọlọ́run ṣe ti gbọ́. Má worry.
Sáyọ̀, Sáyọ̀.
Oh God, what can I say again?
So I just have to be so sure this time.
But at least, can I know her?
Oh. Ṣé o rò pé torí pé mo máa lọ bá ń bì kan ni mi ò ṣe jẹ́ kẹ́ ẹ múra ni? Mo mọ̀ mọ̀ má jẹ́ ẹ múra ni.
Ẹ kú lé o. Ah, lọ ṣùgbọ́n mi ti sùn.
Ah, what does it supposed to mean? Kí ló ṣẹlẹ̀? Fisáyọ̀ sí ilé náà. Kí ni gbé gbé? Ah, ṣé mo jẹ́ bí child, ṣé kí child tó wá fẹ́ jókòó adé jókòó?
Oh, take it easy now. I try not to understand.
Ẹ kí understand what?
I try not to understand.
Ẹ wo mi understand gbogbo ìtẹ ẹ ní sùúrù jàre. Èmi ò kì í ṣe irú ọ̀rẹ́ bẹ́ẹ̀ yẹn o. Ah, ìyàwó ọ̀rẹ́ mi ni ẹ náà. Kí wàá ní gbogbo òtún nǹkan tó ń ṣe yẹn?
Farabalẹ̀. Fi gbogbo ojú sọ mo fara sọ, ó tiẹ̀ wọ̀dọ̀ mi rárá, ó tiẹ̀ understand. Kí ló ń ṣe ẹ́ now?
Má jẹ́ ìtàn jẹ́rìí, mi ò kì í rí gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn.
Ah,
Please, I don't want this. I don't want this. Ẹyin Sharon àbí kí ni wọ́n bẹ? Mi ò fẹ́ gbogbo tó ń ṣe yìí o. Mi ò fẹ́ o. Kí ló dé, kí ló ṣẹlẹ̀ náà?
just take it easy, please.
Ah, take what easy. Kí ni?
Kí ló ń ṣe ẹ́?
Níbo kí mo sọ fẹ́ kó ṣe mí?
Kí ló ń ṣe?
Kí wọ́n kí ah kí ni ò ṣe mí?
Kí ni kí ni? Kí ló ń ṣe ẹ́ now?
Wọ́n bẹ̀ fẹ́ mi. Wọ́n mi.
Kí ló ṣìbò ṣùbò mí?
Okay.
Okay, so ó túmọ̀ sí pé ó di ọjọ́ introduction kẹ́ tó múra yìí.
Ṣá má jẹ́ òpẹ́.
Ẹ kò ní pẹ́. Owó ṣé ọ̀rẹ́ jẹ́ ìdílé máa lọ fi ṣẹ́.
It's all right.
All right.
Ọpẹ́ o. Owó ring Lizzy.
Kò ṣe mọ́ni, kò ṣe mọ́ni, Adékílékún. Kò ṣe mọ́ni, kò ṣe mọ́ni, kò ṣe mọ́ni, Adékílékún fọ́fọ́. Obìnrin, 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 obìnrin àtẹ̀yìntàn. Gbogbo ọmọge, ọkọ ọmọge, ọkọ ọmọge, gbogbo Ọmọge, ẹ̀yin ọmọge. Elédùwà, Elédùwà, Elédùwà ṣe mí dáadáa. Elédùwà, Elédùwà, Elédùwà ṣe mí dáadáa. Ọ̀pákùtẹ̀lẹ̀, ọ̀pákùtẹ̀lẹ̀, ọ̀pákùtẹ̀lẹ̀ ló ń gbé ọkùnrin nínú. Ọ̀pákùtẹ̀lẹ̀, ọ̀pákùtẹ̀lẹ̀, ọ̀pákùtẹ̀lẹ̀ ló ń sin ọkùnrin níwìn. Òtúlù bọ̀m̀bọ̀, bàṣíyà fẹ̀ǹfẹ̀, òtúlù bàǹbà ló ń gbé obìnrin nínú. Gbẹgẹdẹ gbìlọ, gbẹgẹdẹ má gbìlọ, ọ̀rọ̀ ń bára bọ̀.
Ibi lẹ wà. Ṣé rí bàjẹ́ tí wọ́n dẹ̀ sí?
Kí ló ṣẹlẹ̀?
Àṣé lẹ́tà tá ti máa ń látọjọ́ ọjọ́ ẹ̀, àwọn ló máa wá fi síbẹ̀. Mo rí wọn báyìí ni.
Kí ni ìyẹn wá ní ṣe pẹ̀lú mi?
Wọ́n máa bà tọ̀tà yín jẹ́. Bó tẹ̀yìn máa gbàjẹ́ lẹ́nu yín.
O mi ò rò pé nǹkan ó dà pé nǹkan kan ṣe ẹ́. O mọ̀ èyí tó kàn náà rẹ̀ àbí?
Ẹ tẹ̀lé mi jàre, wá lọ wò ó.
Ó máa wá fà mí di ẹran jàre. Ẹran kí ló ṣẹlẹ̀, kí ni kí wọ́n wá wò?
Ẹ wá lọ wò ó. Ṣẹ́rí. Ṣé nǹkan tẹ́ máa sọ nìyẹn?
Ìyàn kó lè jẹ́ kí n sọ, ó jẹ́ kí n wọlé nítorí mo rí lẹ́tọ̀.
Ẹ jẹ́ ká lọ fojú sùn àǹtí Linda náà. Bọ́dá yìí máa ba ayé yín jẹ́ o. Àbí ṣé ẹ̀yin ò gbọ́ nínú tàn ni pé lẹ́tà bomb ló gba Adédégí wá? A kàn ba ayé yín jẹ́ dànù dànù.
Ṣé o ti fura sọ́ra rẹ̀? Ṣé kò ń ṣe kó sá kúrò nígbà tí ó jẹ́ kókó? O mọ̀ èyí tó kàn náà rẹ̀. Nígbà tó wá pè mí fún mi.
Àbẹ́rẹ́ nípa fẹ́ tún tiẹ̀ ṣe. Tọ̀.
Hey, hey, girlfriend mi.
Ah, I'm fine.
How are you? Ah. Ọsọ ilé tó ń rẹ́rìn, tó ń smile, tó ń smile. Mo mọ̀ pé kankan ṣẹlẹ̀ ní, kí ló ṣẹlẹ̀?
Ah, tí bá sọ nǹkan tó ṣẹlẹ̀ fún yín.
Really? Oya, hit me.
I met a guy today.
Wow. You ṣe kí ni? A guy. Ah! You did what? A guy. Where?
The guy is tall.
Hey, tall.
Cute.
Cute.
Ah, ó tún wá lówó.
Ah!
Ṣé kí n sọ bí tó ti ń ṣiṣẹ́ fún yín?
Níbo, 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 níbo?
Guy yẹn iṣẹ́ ní oil company.
Oh, shift make her faint.
Ṣé o sì pẹ̀lú ẹ̀?
My company. My company. Oh, yeah. Kí ló Ṣé ní picture ẹ̀?
Kí ló dé?
Ṣé ní picture ẹ̀? Ṣó fine? Ṣó ga? Ṣó pupa?
Kí ló lè tó yẹn? Mi ò tí ì sùn kankan, ó ti fò láti bẹ̀yìn, ó ti fò wá síbí báyìí. Etí ẹ̀ ti nà, ó ṣàfẹ́ mọ nǹkan tó ń ṣẹlẹ̀, ó fẹ́ mọ bí bọ̀bọ̀ yẹn ṣe jẹ́, àbí? Kò tún lè lọ ṣe bí bó ṣe ṣe fún Túndé.
Ah ah.
Ló ṣe máa downgrade mi bẹ́ẹ̀ látòrí 12-story building, ó dẹ̀ já mi wá sílẹ̀ lẹ́ just like that. Tí mo ti explain fún ẹ, mo sọ pé mo ní Túndé òun ló ṣe sí mi, èmi kọ́ ni mo lọ bá Túndé. Mo fẹ́ bó níre yọ̀ ni bá dẹ̀ nìkan má ba iyọ̀ adẹ́jọ́kọ̀ wà á tẹ́tẹ́tẹ́.
Kò tiẹ̀ sí wàhálà, kò sí wàhálà. Má mọ anything about this one. Let's ṣàjẹ́ ká gbàgbé ẹ̀.
Gáà yẹn ṣòkò padà bó dúdú.
Ẹ wọ́n ló mọ̀. Ẹ ọ̀rẹ́ mi, ṣé oúnjẹ wà ní?
Oúnjẹ wà.
Oil and gas.
Hello. Yeah.
Ọmọ yìí lóògùn.
You know what? I used to think dreams do not come true. But that quickly changed the moment I laid my eyes on you. I wish my eyes could speak what my heart feels for you. But my eyes could not. Because even if I closed them, I can still see you.
Yeah. Are you serious, Abayomi? You know what? I don't want to tell you this before, but I just have to say it now. I can't do without you. I love you so much. And you know, I'm scared. I don't want to lose you, Abayomi. But now that you want me to meet your family, I can't wait. I can't wait. I can't wait. I love you.
I love you more. All right. I will talk to you later. My friend is here.
Oh, he's there.
Ah, sure. Sure, you can.
Okay, let me talk to him.
Ìfẹ́ mi fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Eh. Eh. Hello?
Hello.
Hello?
Oh, phone mi ti off.
Hello? Uh-oh. Kí ló ṣẹlẹ̀? Dead phone ló gbélé mi lọ́wọ́.
Irọ́ o.
Kò sí àwọn nọ́mbà.
Fóònù ẹ ti kú ni o. Má wọrí. Àṣetọ́rọ̀ ẹ̀ ṣe wàá bójú jẹ́. Wàá bá sọ̀rọ̀ ńjọ́ mi náà.
Ó máa ti yóò fẹ́ ọmọ ẹ̀ gan.
Ṣorí nǹkan tí mò ń sọ. Ǹjẹ́ òun ni mo ti meet Àbáyọ̀mí? Ó ti ní kí n sáré wá meet àwọn family òun. Ó ti ní òun máa mú mi lọ, gbogbo àwọn family òun pátá ló máa mọ̀ mí.
Oh, that's good.
Kò dàbí Ìfisáyọ̀ tó jẹ́ pé kò tiẹ̀ mọ nǹkan tó ń ṣe, mí ò rò pé ó mọ nǹkan tó fẹ́.
Fisáyọ̀, mo nífẹ̀ẹ́ gan ni. Sórí ká ní mo rí ṣe jù bá bí mo ṣe wà yìí lọ ni, àbí kí n rí ṣe tó ẹ. Ah, máa fẹ́ ọmọ yẹn straight ni.
Jọ yá mi ní fóònù ẹ̀.
Ah, kí ló ṣe tiẹ̀?
Fóònù mi ti off.
Ẹ bọ̀ ó lè lọ charge ẹ náà.
Ó máa pẹ́ jù.
Okay.
Thank you.
Ah, ọ̀rẹ́. Mi màmá nọ́mbà ìkẹ́. Hello?
Hello. Fisáyọ̀.
Ah, darling. Kí ló ṣẹlẹ̀? Láwọn ló fi ń pè.
Tọ̀rẹ́ mi ni.
Okay. Ṣé wàá okay ṣá?
Ṣé wàá lé lọ́la?
Ọ̀la, ọ̀la. Yes, màá wà nílé.
Mo fẹ́ wá rí ẹ ni.
Okay. Mo máa expect ẹ.
Màá wá rí ẹ lọ́la.
I love you dear.
Thank you.
Ọláṣùbọ̀mí, ó máa ń ro nǹkan kan.
Really? Kí ni?
Ṣé nǹkan níta bá pẹ́ lórí mi kì mí, eṣinṣin kí eṣinṣin máa ń báyàn bẹ́ẹ̀. Mo rò pé tí Linda tó bá wá lọ́la, torí mo fẹ́ rí lọ́la, kí n kú propose pé mo fẹ́ fẹ́.
Hey, that is what I'm talking about. Ah, ah, Fisco, I'm happy for you. Congratulations in advance.
Thank you so much. Thank you. Mo rò pé mo nífẹ̀ẹ́ ọmọbìnrin yẹn gan. And gbogbo wọn bá nǹkan tí mo fẹ́ kí ìyàwó tí mo bá fẹ́ ṣe kó máa ṣe. Ó ti ń gbìyànjú ẹ̀. Ká má tún lọ gbà yín lọ́wọ́ mi. Ah! Ṣe.
Ọlọ́run, kí ni mo ṣe fún ẹ? Mi ò rí ọkùnrin tó serious kẹnu sí mi rí. Ẹnìkan dẹ̀ ń pe oríṣi ọkùnrin méjì lójú mi. Ah, Ọlọ́run jọ̀ọ́, pèsè ọkùnrin bíi ti Linda fẹ́mi náà.
Hey, darling. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? You look stressed. Ọmọ tó tiẹ̀ wá ṣẹlẹ̀, má bínú. Sáré jókòó, jẹ́ kí n bẹ gẹ́ẹ̀tì búrẹ́dì àtẹ̀wà lọ́dọ̀ ìyá jọ mí lójú mẹ́yẹn. Ṣé irú táìmù báyìí, ẹ̀wà ẹ̀ máa ń gbóná gan.
I don't want to eat anything. I'm fine. I'm all right.
Kí ni mo ṣe fún ẹ? Kí ló dé náà? Kí ló tó ṣọ́ mi bẹ́ẹ̀ yẹn? Why don't turn me down?
I'm just here to tell you that I don't want to have anything to do with you anymore. I want us to end this relationship.
I'm tired. How can you? Kí ló tó ń ṣe báyìí, Linda? I love you so much. Ṣòro tó bá tẹ̀ ní ìwọ̀n tó ń bother ẹ̀, a lè sort it out.
There is nothing to sort out. Because mo ti rò dáadáa kí n tó wá síbí báyìí. I don't want to have anything to do with you anymore.
Jókòó, kó calm down. Ẹ torí tẹ náà mo ṣe ń try tí mo ń strive pé kí n tẹ kí n wà òkè òun náà wo wí ni mò ń kà ẹ́ gbogbo exams tí mo fẹ́ ṣe, tí n bá ti ṣe tán, ó máa dé oníyàrá kan lé ní ó lè dé ẹni tó máa láàfin lọ́la. Ìwọ náà, torí tẹ ni mo ṣe try tí mo jẹ́ kí báyìí kó look like palace, so that at least wà lè wà comfortable in case tó bá tẹ̀ fẹ́ sùn kankan.
Níbo ni ẹ?
Bí báyìí.
From here, are you serious? Bye.
Linda! Linda! Àmúdáràn.
Wo, mo máa ń gbàdúrà ni wípé kó o miss me terribly, débi pé wàá wá mi títí ò ní rí mi. Because I want you to miss me the way I'm missing you right now. You know how much I love you too. Thank God, pàdé mi ti dé. Ṣé wàá bá sọ̀rọ̀? Baby girl, jẹ́ kí n pè é padà. No, irọ́ rárá. I'll call you back. I'll call you back. Don't worry. Ó máa wà nílé, ó máa wà nílé. Tó bá dọ̀là, tó bá dé, tó bá rí, ẹ jọ̀ọ́ máa sọ nǹkan tó bá fẹ́ sọ. Ṣùgbọ́n baby girl, love you too. Ah. Fisáyọ̀, kí ló ṣe ojú ẹ̀ yìí ò rẹ́rìn rárá?
Ṣùgbọ́n mi, Linda ló wọn ò ṣe mọ́.
Ah, ṣó bàjá ni? That means you were right all this while. Kẹ́yìn ò love ẹ nìyẹn. Definitely ó ti lẹ́nìkan tó ń parọ́ tán jẹ́ níbì kan tí wò ó mọ̀.
I thought as much. But Ṣùbọ́mi, I love Linda so much. I really love that lady.
Fisáyọ̀, I know, I know. You don't need to tell me that. But honestly, we can always work something out, okay?
So gbà wá ni ìyàwó ẹ̀ ń bọ̀?
Fisáyọ̀, mo rò pé a ti agree pé a ní mọ girlfriend ara wa kó tó di ọjọ́ introduction ni.
Ẹ̀ka wá nìyẹn ń gbà ẹ̀ bá ti má mú Saturday fún visitation. Of course na, àbí iṣẹ́ méjèèjì ẹ ti make up mind yín pé ó kẹ́ fẹ́ lé mi kúrò lélẹ̀ mi. Òótọ́ náà o. Ṣé o gbọ́?
Oh God. Wo, Fisáyọ̀. On a serious note now. Kí n tó gbàgbé. Ìfẹ́ máa ń rò pé èmi ni mo nílé ni o.
Dúró ná, kí ló máa ń ṣe pẹ̀lú àwọn pictures mi tó wà nílé?
Èmi máa ń yọ́ pamọ́ ni níbi tèmi máa ń kó sí. Bá fẹ́ dé báyìí níbi tèmi ń kó sápamọ́ sí tèmi.
Bọ̀bọ̀ yìí, màá change orúkọ ẹ̀ lé ni.
O kì í Ṣọlá ṣùbọ̀mí, irọ́ ṣùbọ̀mí ni ẹ.
Oh God, apá mi jàre. Ah. Hello, darling. Báwo ni? Ah, kò sí problem. Èmi náà ti fẹ́ dáná tán. Kó tó dé, èmi náà ti set table. Kó kọ́ dé kó wá jẹun ni. You're welcome. Yeah. Kò sí nǹkan kan. Oúnjẹ tí mò ń dá lọ́wọ́ ló ń jóná tí mò ń gbóòórùn ẹ̀. Má worry, darling. Èmi gan ò ní jẹ́ kó jóná. You are welcome. Love you too. My darling girl.
Ṣùbọ̀mí, báwo ni irọ́ ṣe rọ̀ ẹ́ lọ́rùn tó yìí náà?
Irọ́ ò ràn mí lọ́rùn. Ọlọ́run ni o. Fisáyọ̀, ìwọ mọ̀ pé àwọn girls tá à ń sọ yìí náà, wọn ò fẹ́ òótọ́. Ẹni tó bá ń parọ́ fún wọn báyìí, òun ni wọ́n máa like, honestly.
Ọ̀rọ̀ Ọlọ́run kọ́, ìwọ ló ń inspire ara ẹ lórí irọ́, kò ń ṣe Ọlọ́run. Mo ti gbọ́, má wé yẹn mọ́ Ọlọ́run lọ́rùn. But tí kejì tó sọ yẹn, bóyá ọmọ yẹn máa ń fẹ́ràn irọ́, mi lè gbà yẹn fún yẹn. At least mo lè gbà yẹn fún ẹ. Ọ̀rẹ́ mi báyìí, orí ibi tí mo bọ́rọ̀ ara mi dé. But oúnjẹ wo ló ń sè?
Ah. Ṣé mo mọ̀ pé oúnjẹ tábúrò ẹ̀ ṣe fún mi ò tí ì jẹ? Oúnjẹ inú microwave náà ló ń jóná.
Ọlọ́run, ah, gbogbo yìí. Ah, ah, excuse me.
Ah, ìfẹ́ ti ń pè ẹ́, ìfẹ́ tiẹ̀ náà ti ń pè ẹ́.
Yeah, ọ̀gá mi máa lélẹ̀. Hello, boss. Yeah, good afternoon, sir. Ah, impromptu yẹn ti ṣe jù o. Actually, mi ò ṣe nǹkan kan, but mi ò prepare mind mi pé mo fẹ́ travel that far lẹ́nìí, no. Huh? ₦10 million. Okay. Ẹ mọ̀ gan. Ẹ jẹ́ máa bọ̀ sí Abuja straight away. Ilé mi sí airport kò tó one hour. In fact, kò kọjá 30 minutes. Mo máa kàn yín lára ń sin máa dá Abuja láìpẹ́. Yeah, see you soon, sir. All right, bye. Abuja yá.
Ní sùúrù, Fisáyọ̀, ah, irú impromptu meeting wà nìyẹn.
Ọ̀nà àtijọ́ ọ̀nà ni.
Ọ̀gá ọ̀gá ọ̀gá, gbaṣọ aláṣọ kò wọ̀, gbaṣọ aláṣọ kò wọ̀, gbaṣọ aláṣọ kò wọ̀ sọ́run. Bí ti bẹ̀rẹ̀ náà rẹ̀ o, bí ti bẹ̀rẹ̀ náà rẹ̀ o, bí ti bẹ̀rẹ̀ náà rẹ̀ o, bí ti bẹ̀rẹ̀ náà rẹ̀ o. Gbogbo ọmọge, ọkọ ọmọge.
Ah, ọ̀rẹ́. Wo, kí ló rẹ
Ah, Fisáyọ̀.
Ó máa dùn mí gan, ó dùn mí gan tí mi ní lè rí fẹ́ lé ni.
Ah, Fisáyọ̀, ṣé kí n má parọ́ fún ẹ? Ó máa dùn ìfẹ́ gan ju bó ṣe máa dùn ẹ lọ.
Yeah.
Honestly, á dùn.
Yeah. Anyway, there's always another time.
Ah, ṣùgbọ́n mi, ẹni tá à ń gbéyàwó bọ̀ wá bá ni, kò yẹ kó garun.
Kò yẹ kó ga, kò yẹ, kò yẹ. It's cool.
No problem. Ẹ but máa fojú mi sọ́nà.
Màá try kí n má fojú ẹ̀ sọ̀nà. But òun ní dídí wa. Because container mẹ́tẹ̀ẹ̀ta yẹn tí ẹ̀ máa kọ́kọ́ dínú ká tó sọ̀rọ̀. Ó dẹ̀ mọ̀ pé Abuja lọ́hùn ní head office àwọn people wa. Ibẹ̀ lówó ti máa jáde. So, tá a bá ti yanjú ẹ̀ tán, máa máa bọ̀ nílé. Bọ̀ kò sí wàhálà.
Màá miss ọ̀rẹ́ mi. Màá miss ẹ gan, màá miss ẹ gan.
Èmi náà miss ẹ jù. Alright.
Màá miss ẹ gan, sí wàhálà.
Ṣùgbọ́n jẹ́ kí ìyàwó ẹ mọ̀ pé ó dùn mí gan tí mi ò ní lè rí òun.
I'll do that.
Alright.
I'll do that.
Kó o dẹ̀ bá mi kí dáadáa. Sọ pé bàbá ọkọ ẹ̀ ó ń kí kí n máa gbọ́.
Okay, all right, it's all right.
Ṣùgbọ́n mi ṣùgbọ́n ọmọ yìí dáadáa ni o.
Irọ́ ló pa, ṣáà the same trip.
Ṣùgbọ́n gidi ni o.
Peace cool.
Búsàrí. Búsàrí. Bá mi ṣígè báyìí.
Ọmọge, ọkọ ọmọge, ọkọ ọmọge, gbogbo ọmọge. Ọ̀gá gbaṣọ aláṣọ kò wọ̀. Ngbèrèrè. Gbaṣọ aláṣọ kò wọ̀. Ngbèrèrè. Gbaṣọ aláṣọ kò wọ̀. Ngbèrèrè. Ọ̀gá, ọ̀gá, ọkùnrin, ọ̀gá, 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 ọkùnrin, ọ̀gá, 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 ọ̀gá.
Báwo ni? Ṣùgbọ́n mi ń kọ́. Kí ló ṣe tó ń ṣe màmá?
Ṣùgbọ́n mi ẹkùn.
Oh, baby.
That's my baby girl. Oh, at last. Please, this way, please. This way, please. This way.
Wow.
Baby girl, I did everything just for you.
Babe.
And I'm so sure you will love this.
You mean you're the one that prepared this food?
I did.
Wow!
So, I'm sure you will enjoy this. I wanted to have a taste of what I've been preparing for you since morning.
Oh my goodness.
You will love it.
Mm. Babe,
How does it taste?
give me a kiss. You are the best. Like, I don't even know what to say. This is delicious. Oh my goodness. I love you.
I know I love you too.
Oh, can't do without you. Oh.
Good. Are you sure you are enjoying this?
Give me a kiss.
Darling, we have meat there and fish. Please help yourself.
Very delicious. Which one should I eat?
Ọ̀rẹ́.
Yeah?
Ṣé fẹ́ lọ sọ́dọ̀ boyfriend mi?
Okay. Má pẹ́ ṣùgbọ́n.
Ah ah. Linda baby.
Èèyàn kan jáde, èèyàn kan wọlé.
Kí ló ṣẹlẹ̀? This is beautiful.
Wow! Congratulations!
Thank you.
Congratulations, darling.
Ìrètí ẹnu àdé.
Àmì o, ìyẹn tó bá jẹ́ ṣá. Babe, ọ̀rọ̀ rí boyfriend mi. Ìgbà tí Ọlọ́run ní kó máa bá mi lé.
Mo fọlọ́run sí ẹ o.
Gosh! Ó ṣe bá mi. Oh, very soon. Dọ́gbọ̀n.
Congrats.
Yeah, that's all. Ó fẹ́ rí mi. Èmi lè léyìn rí mi.
Àti àǹtí Linda àti àǹtí Lillian, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta.
Ah, kí ló dé tó fẹ́ pé family mi ti lé wa lórí? Sọ nǹkan tó fẹ́ sọ fún mi, máa lọ sọ fún wọn.
Rárá o, tí màá ti ra ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta mi lè sọ.
Linda! Lillian! Ẹ má bọ̀ o. Wọ́n fẹ́ rí wa o. Mi ò mọ nǹkan tí Sẹ́rẹ́kọdé níbọ̀ yín fẹ́ sọ. Kí ló? Mi mọ̀ ó ló fẹ́ rí wa.
Báwo? Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ni mo fẹ́ rí. Mi ò kí ń ṣe olófòófó o. Nǹkan tí mo rí òun ni mo wá sọ. Ṣé mo lẹ́tà tẹ́ ti máa ń rí lẹ́nu ọ̀nà yín yẹn? Lẹ́tà tẹ́ máa ń rí. Bọ̀dá Peter gateman àwọn ló máa fi síbẹ̀.
Peter.
Peter ló máa ń drop letter sẹ́nu ọ̀nà wa.
Ẹ bọ̀dá Peter gateman.
Ló máa ń fi letter sẹ́nu ọ̀nà.
Àwọn gangan ni mo rí wọn báyìí.
Good morning.
Fine, thank you.
Mo rí wọn báyìí, mo rí wọn ni o, mo rí wọn gangan ni o.
Níbo ló wà?
Ó mà wà nílé.
Lọ́pọ̀ wá. Orí ẹ̀ tí ò pè yẹn ó máa pé lénìí.
Ẹ bọ̀, kí ni kí ló dé tó?
Àti bá ṣàlàyé àwa explain rẹ̀.
So Peter ń fọ́ fún ẹ.
Peter ló ń drop letter.
Wọ́n ti jáde.
Ó ti wẹ́ni tó bá kọ́ ẹ tó máa bá kọ́ lẹ́tà mi, ó ti wá lọ. Ó máa wáyọ̀ kọ́ la mọ̀ pé kò lè kàn kankan. Ó máa wáyọ̀ kọ́ ládùúgbò ní àwa fi síbẹ̀. Ah.
Tó bá já wá explain rẹ̀.
But madam, Peter ń fọ́ fún wọ. Peter ń fọ́ fún ẹ. Ah, ó tó kọ́ fọ́ fún ẹ. Ah. Ìgbà tó yẹ pé ọmọ la bèrè ìdí la bè. Yóò tó kó fọ́ fún ẹ náà. Àlọ́ ń ṣoògùn. Èmi ń jáde lọ tèmi.
Nígbà tó ń bá àwa afọ́fẹ́ ni.
All right, take care.
Ó dìgbà tó bá dé.
Máa lọ ṣe, ó ṣe gan.
Àwọn gangan ni.
Ọ̀rẹ́ mi, ṣé o mọ̀ pé nǹkan kan ṣe cross mind mi sẹ́yìn ni?
Yes, dear. Kí nìyẹn?
Mo ń rò pé kémi àti ká invite our boyfriends wa over. She understand? Just the both of us, èmi àti ká kàn invite àwọn boyfriends wa. Ṣé wọn kì í gẹ́ Lilian nìyẹn? Tàbá ní ká máa dóde yẹn. Oh, a máa dóde forever nìyẹn. Ìyẹn ò ní kankan ṣe o.
Good idea, because I don't see her having anybody soon.
Ń bo boyfriend kẹ̀ kò sí ní dictionary yẹn. So as I was saying, a máa invite àwọn méjèèjì papọ̀ the same day làwọn méjèèjì máa wá. You know?
Ṣùgbọ́n pé tá bá invite àwọn méjì ní same day, ó dẹ̀ máa wá dàgùn. Tó bá meet ara wọn, they could also be friends from there.
Of course, of course. Tó èlèmi náà ṣe fẹ́ káwọn méjì wá the same day. So, ọjọ́ òní kan wá báyìí. I'm looking at him next weekend. Is that okay by you?
Next week weekend, let me even call him right away.
Please call him. Call him and tell him you want him to come to our house next weekend. I'll call my own too.
Mm-hmm. How is my love today? Really? Okay, let me hear it. I will come. Yeah, I will come. But ní ìsìngbà tí o dẹ̀ ti sọ wípé ẹ kí n wá sílé ẹ, wá ṣáà lè fún mi ládírẹ́sì ilé ẹ. Kò ní dàbí tẹ́lẹ̀ tó ní ẹ dandan o, ọ̀dọ̀ mọ́mí ẹnìkan ló fẹ́ kí n mọ̀ o for the first time with time o. I do love you very much. You know that. It's all right. Hello, my sweetest heart. How you doing? Ah, no, má bínú. Mo wà ní orí fóònù pẹ̀lú ọ̀gá mi kan ni. Ah, ah, tí bá ń ṣe yẹn, kí ló ṣe mí tí mi ní gbé fóònù ẹ̀mí lè snob ẹ láíláí. I will not snob the love of my life. No, it's not done. Ah, ìyẹn máa ní agbára díẹ̀ o. Torí ọ̀gá mi tí mo bá sọ̀rọ̀ lórí fóònù tó ń sìn, wọ́n sọ̀rọ̀ Abuja ni, they have to be in Abuja. Oh, I'm sorry about that. So what about next week? Next week should be fine. Oh, good. I will come. I will definitely do. Even tí ọ̀gá mi bá sọ fún mi pé Abuja tún yá, èmi á sọ fún ọ̀gá mi pé èmi kò rí àyè. Pé I want to see the love of my life. Somebody I cannot live without. Mm-hmm. You know I do more. You know that. All right. Love you too. Mwah, that's my baby girl.
Bye. Linda, boyfriend mi sọ pé òun ò lè make it. Ó lóun ní emergency láti ọ́fíìsì lọ́jọ́ yẹn.
Àbáyọ̀mí dẹ̀ sọ fún mi pé òun máa ráyè ń tó wọn. Well, wọ́n máa meet ara wọn lọ́jọ́ mi.
Yeah, lots of time láti ṣe yẹn. So ká máa prepare fún boyfriend tiẹ̀ báyìí. So, kí ni preparation báyìí sí ṣáà boyfriend ẹ̀ ṣáà ń bọ̀ lé báyìí?
Well, anything jẹ́rí.
I just can't wait for that day.
I know. You are one sick. Bó ṣe ń dùn mọ́ ẹ lára. It's sweeting you.
Àbí o?
Ọkọ ìyàwó. Ọkọ ìyàwó.
Please go.
Ah, kí ló ṣẹlẹ̀ ṣòro mi?
Alpha.
Kí ló dé o tí mo rà tán?
Ah, Fisáyọ̀, kí ló ń sọ yìí? Ah, jẹ́ kí n fi slow motion ṣe. Ah, tí n bá débẹ̀ kíákíá, wọ́n ní bú ikún mi o. Jẹ́ kí n pẹ́ débẹ̀ kan lè bú ikún mi. Ó yẹ kó ti yẹ fi yáàsì.
Ok, ìyẹn náà dáa, ó important. Ẹ pẹ̀lẹ́, ó níyì. Anyway, tó bá ti lọ́dọ̀ àwọn ìfẹ́ kó bá mi kí wọn.
All right, I will do that.
Ọ̀rẹ́ mi tí náà dùn mí jáde.
Kò sí wàhálà.
All right, ọ̀rẹ́, go take care.
All right.
All right.
Kí n tètè débẹ̀. Tómilọ́lá, kí ló ṣe? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe ẹ́?
Boyfriend mi ni.
Boyfriend? Kí ló ṣe boyfriend ẹ? Eh? Kí ló ṣe boyfriend ẹ?
Mo bá tó obìnrin mi lájọṣepọ̀.
My goodness, that is bad. Ah, kódà ó yẹ kí ẹ̀yin méjì lè trust ara yín ni. Ah no, that is too bad. Come here, things will be fine, okay? Don't worry, things will be fine. Sorry, okay? Tómilọ́lá, ó dẹ̀ ní ibì kan tó wà very important tó yẹ kí n lọ sìn.
Sir. Èmi ló tún fẹ́ fi mí nìkan sílẹ̀ sílé.
No, no, I'll be back soon.
Okay.
Just take proper care of yourself. Come here.
Ọ̀gá gbaṣọ aláṣọ kò wọ̀. Gbaṣọ aláṣọ kò wọ̀.
Let me go now.
Gbaṣọ aláṣọ kò wọ̀ sọ́run. Bí ti bẹ̀rẹ̀ náà rẹ̀ o. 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 Gbogbo ọmọge, ọkọ ọmọge, ọkọ ọmọge, gbogbo ọmọge. Ọ̀gá gbaṣọ aláṣọ kò wọ̀.
Darling, ṣorí, mo ti really take time mi láti really wá ẹni tí ọkàn mi fẹ́, and I am right this time around. Mo ṣetán láti mú ẹ lọ bá àwọn parents mi and èmi náà dẹ̀ fẹ́ mú un tiẹ̀, so mo ṣetán láti fẹ́ straight away. In fact, tó bá sọ wípé ní ọ̀la kí n mú ẹ lọ sí any nearby registry, I am so so ready.
Wow.
Abẹ́ ẹ̀ máa gbọ́ nǹkan. Wọ́n Fisáyọ̀, gbàgbé nípa gbogbo yẹn o. Sórí mi bí mi ò ṣe wà yìí, I don't want to have anything to do with you anymore. And I've told you that, okay? Bí mo ṣe wà yìí, mo ti ní ẹni tí mo fẹ́ fẹ́ o. Ẹni tí mo dẹ̀ fẹ́ fẹ́ yẹn, òun wá mi bọ̀ lénìí. Jọ̀ọ́ má dá wàhálà sí mi lọ́rùn. Fisáyọ̀, mi ò fẹ́ wàhálà, ṣó ti gbọ́?
Má ṣe bẹ́ẹ̀, no. Ẹ má jẹ́ kó ṣe bẹ́ẹ̀ fún mi, ẹ bá mi bá sọ now. I'm serious, you understand?
Hey, sheesh.
See.
Linda, jọ̀ọ́ try láti consider wọn now, please.
Ó máa ń kọjá yìí ẹ̀. Ó máa ń kọjá yìí ẹ̀ ṣó ní boyfriend. Ah! Àwọn tá ní boyfriend à ń sọ̀rọ̀, wọ́n ń sọ̀rọ̀. Dákẹ́ ẹnu ẹ̀ kó yẹ ká sọ̀rọ̀. Ẹ̀hẹ́, pẹ̀lẹ́ jàre bọ̀dà. Ṣẹ́sẹ̀ ò máa ròyìn.
Ẹ ń ro mí bọ̀ tẹ́ni tó máa jo inú àpáta kò ní wẹnu àáké.
Ẹ̀ akẹ́yẹ̀ máa ṣàyẹn pa. Because bẹ́ẹ̀ ṣe jókòó, bẹ́ẹ̀ ṣe kúnlẹ̀ kalẹ̀ sí i, mo ti ń feel fún yín. Because àwa náà báyìí tá a bá máa rí, tá a bá ti máa rí báyìí, a máa bọ́kùnrin. Kò ní dáká rọ́kùnrin ọlọ́kùnrin tó ń tara kà báyìí. Ẹ dìde ká máa lọ. Ó sọ pé òun ti ní boyfriend tó ń. Ẹ wá máa lọ.
Mi ò tàràkà, I love Linda.
But this is not fair. Eh?
Ó lè dákẹ́ náà, dákẹ́. Ẹ wo jáde bí mo ṣe ń sọ lọ kó tó di pé mo wà really interrupted. Ẹ bí mo ṣe ń sọ ń sìn yìí tá à ń sọ lẹ́rọ̀ sí èèyàn pariwo lẹ́yìn lórí. Ó sọ fún ìgbà ló wọ́n ju àlóde dúró ègé. Ẹ lè ṣèkúrẹ́ síbẹ̀ ṣé ẹ̀rọ ọjà nìyí ni ẹ máa lọ lẹ́yìn.
Wọ́n ní kó wá máa lọ. Please go. I don't want any drama here. Àbáyọ̀mí mi ò ní pẹ́ dé. I mean, my boyfriend. Ẹni tí mo fẹ́ fẹ́, ẹni tí mo fẹ́ fàyè mi fún. How?
This is not fair.
Life is not fair. Life itself is not fair. Ètè tí wọ́n máa lọ kó tó di pé ọmọ adé ìsọmọ rẹ̀ pé kan náà ni gbogbo wa. Ẹ máa lọ kẹ́ má dájú á máa lẹ́jàre àwo ní jáàbù àti ní ìjàbí kí ló ń pè.
Darling, àtọ́jú àti. I'm sorry.
Fisáyọ̀ jọ̀wọ́ bọ̀.
Ó fẹ́ kó bá mi.
Linda, Lizzie, nǹkan tẹ́ ń ṣe yìí ò dáa o. Kò dáa o. Àmọ́ mo fẹ́ kẹ́ rántí wípé òjò máa ń pààyàn wọ inú ilé kan náà lẹ́ẹ̀mejì.
Hey. Ah! Torí bó ṣe máa ń sọ̀rọ̀ kó máa ń bí mi nígbà mi, because this is the right advice coming from the wrongest person. What do you know about relationship? No, tell me, kí ló mọ̀ pa relationship? Tó bá fẹ́ ta oògùn fún Haúsá sọ pé ṣó ti ṣe é rí jọ, ṣó ti wà relationship rí? Jọ dákẹ́ ẹnu, you don't know anything and you are saying it. Mama, get out. Get out. Ọ̀rẹ́ mi, nǹkan tó ṣe yẹn ló dáa o. Ó mọ̀ pé tó bá dé sí tó bá ba lórí ìkúnlọ́ mọ̀ pé mi àti ẹ̀kọ̀ọ̀kan náà ni wá. Ẹ jọ o.
Ayé mi ò kúkú ní pẹ́ dé.
Ah, bá ṣe bomi. Ẹ lọ síbi tẹ́ ẹ sọ pé ẹ fẹ́ lọ mọ́ ni.
Ọkàn mi ò balẹ̀ pé mo fẹ́ fi wọ̀ nìkan lẹ̀ sílẹ̀ yìí.
Ẹ sọ pé ibi tẹ́ ẹ lọ important. Besides, I'll be fine. Mo máa wà okay now.
I know that. Don't worry about that. Mo ṣáà ti wà pẹ̀lú ẹ̀ ń lé sìn.
Thank you. Kí ló dé tẹ́ ẹ pè kọ́ yín? Ẹ tún wá pa fóònù.
Never mind. Ibi tí ó yẹ kí n lọ ni wọ́n ti ń pè mí yẹn. But I explain fún later reason tí mi fi lè padà wá mọ́.
Okay.
I will take care of that, don't worry.
Okay.
So bí a ṣe ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, kí ni orúkọ boyfriend ẹ tó sọ yẹn náà?
Oh, Fẹ́mi ló ń jẹ́.
My goodness.
Kí ló ṣẹlẹ̀?
Ah, orúkọ yẹn ò rò rárá. That's a bad name for him, for that kind. Oh, no, no, no. Irú àwa ilé ẹ̀ka máa jẹ́ Fẹ́mi.
Really?
Honestly, wọn ò tẹ́ mọ́ mi lórí ni other name mi ni wọn ò tẹ́ mọ́ mi lórí. Súnmọ́ mi, súnmọ́ mi, súnmọ́ mi. So má ronú mọ́ ṣùgbọ́n má ronú.
Màá ti wá rògùn báyìí o, kókó máa gbọ́dọ̀ ṣàbáyọ̀ mi o.
Nǹkan kan ò ní ṣe wọ́n lágbára Ọlọ́run.
Nǹkan kò tiẹ̀ gbọ́dọ̀ ṣe ni, wo máa lọ wọlé.
Ẹ níwò yìí, àìlẹ̀ ti ṣú náà. Ó bá ti rò bẹ́ẹ̀ yẹn látàárọ̀.
Irọ́ irọ́ irọ́, ilẹ̀ ti ṣú. Má lọ by this time, ilẹ̀ ti ṣú. Èmi kan ti ń pe Dámiláre látẹ̀kùn, kò gbé call mi. Mi ò mọ̀ nǹkan tó dé, but I'm sure it's fine. Jẹ́ ká jọ lọ wo àwọn boyfriends wa lọ́la, ṣó ti gbọ́? Tó bá dọ̀la, ká lọ wo wọn.
Tó bá ti dàárọ̀ là kẹ́ méjèèjì kẹjọ lọ wò wọn.
Okùn tiẹ̀ gbọ́dọ̀ ṣe ni.
Kankan ò ní ṣe wọ́n. Ah, calm down.
Okùn gbọ́dọ̀ ṣe o. Because mo ti lóyún fún. Mo fẹ́ kó wà ní kí n fi ṣe surprise fún.
Ẹ
O ti lóyún?
Mo ti lóyún f'Àbáyọ̀mí.
Ah! Ah! Kéyìí, in fact, ọmọ ìyá ló yẹ kémi àti ọ̀jẹ̀jẹ̀, in fact, ìbejì. Kí ló fi jẹ́ pé bó ṣe ń ṣe pọ́ mi ló ṣe ń ṣọ̀ra ẹ̀? The same thing tó máa ń ṣe bí ló máa ń ṣe wọ náà. Ẹ ó máa ń tẹ̀lé mi kiri bí ogun ayé ni. Ó lè bí ìgbé mi gan ti lóyún fún Dámiláre ṣá.
Ẹ ìwọ náà lóyún.
Ó ti lóyún. Mo dẹ̀ wò pé kí n sọ fún.
Ah, ẹ̀yin méjèèjì wá lóyún, ẹ wá lè sọ fún mi.
Èmi àtọ̀rẹ́ mi lájọ lóyún.
Ìyẹn lẹ ṣe lè sọ fún mi àbí?
Mo má bínú.
Kú tiẹ̀. Ẹ wo nǹkan tèmi kàn máa sọ fún yín ni pé ẹ tètè jẹ́ kán mọ̀ o. Àwọn tẹ́ lóyún fún, ẹ tètè jẹ́ kí wọ́n mọ̀ pé ẹ ti lóyún fún wọn o. Ọ̀rọ̀ yóò ń ṣe nǹkan tẹ́ ẹ máa ń waste time lé lórí o.
Ọkọ tèmi inú ẹ̀ tiẹ̀ máa dùn because àtìgbà tó tiẹ̀ sí fi ring sọ́wọ́ mi báyìí ló ti ń wò pé ká get married, ká get married. Eléyìí gan ló máa jẹ́ ká tètè marry báyìí sí. He will be happy. Má worry, he will be fine.
Fi lọ́wọ́ lẹ́jọ́. Fi lọ́wọ́ lẹ́jọ́. Fi lọ́wọ́ lẹ́jọ́.
Oh my God. Ṣé o kò tí mo miss látijọ́ ìlélẹ̀?
Honestly, it's never too late. Oh, tí miss rárá. But to be sincere, I had wanted to tell you how much I care about you before yesterday.
Really? Mm.
Àmọ́ àwọn ọ̀rọ̀ tó máa ń sọ fún mi nípa boyfriend ẹ yẹn, òun ni kò jẹ́ kí n mọ bí mo ṣe máa sọ fún ẹ. Kó ló ẹ má dàbí àgbàyà.
Búrá ṣùgbọ́n mi, ṣé kí n má tán yín?
Yeah. Má tọ́ mi.
Kò sí boyfriend kankan níbi kankan.
Really?
Èmi kò máa ń fabricate irọ́ papọ̀ ni. Ẹ̀yin ò tiẹ̀ notice pé nǹkan tí mo máa ń sọ pa boyfriend mi, àwọn nǹkan tí ò dáa ni.
Yes.
I was thinking you would advise me and take your chances. Gbogbo nǹkan tèmi kàn ń ṣe ń tèmi nìyẹn o. Kò sí anybody o.
Kódà wọ́n máa wo èmi ò dẹ̀ kí n ṣọmọdé o. Àmọ́ tí Fisáyọ̀ ẹ̀gbọ́n ẹ̀ tí ẹni mò ń wò ó.
Fisáyọ̀. Búrá ṣùgbọ́n mi,
Yes.
Ṣùbọ́mi. Ẹ wò, ẹ gbàgbé Bọ́lá Fisáyọ̀. I love you so much.
And you know I will love you too.
Liz, kí ló ń ṣe bíbá?
Linda, ó yẹ kí mi bá bèrè pé kí ni wọ́n ń ṣe ń bí báyìí.
Bí ti báwo?
Ilé Dámiláre lélẹ́yìn náà.
Ilé Àbáyọ̀mí ti tèmi lélẹ̀, kò dẹ̀ sọ fún mi pé òun àti anybody jọ ń gbénu ilé.
Ilé ta ló pé?
Àbáyọ̀mí tèmi tí mo máa ń sọ fún ẹ.
Well, I don't know about that. This is my boyfriend. In fact, fiancé mi, ilé ẹ̀ lélẹ̀, Dámiláre dẹ̀ lórúkọ ẹ̀. So I don't know what you're talking about.
Ṣó tí wọ́n wá sí ìbàyí tẹ́lẹ̀?
Of course, ilé boyfriend mi lélẹ́yìn náà. Kí ni wọ́n wá?
Ilé Àbáyọ̀mí lélẹ̀.
Promise me you marry me.
Oh my God. Yes, baby.
Àbáyọ̀mí, what's going on here? Kí ló ṣẹlẹ̀ níbí báyìí náà?
Dámilare, I'm confused.
Please jọ dúró ná. Ṣé Àbáyọ̀mí ti tèmi òun ni Dámiláre tó máa ń sọ fún mi?
This is my own Damilare, my love. Òun ló fún mi ní ring, òun ló propose sí mi.
Ẹ jọ má sọ fún mi pé ẹni tó lóyún fún lélẹ̀.
Of course, òun ni mo lóyún fún.
Ah! Mo gbé ayé mi o, èmi àtọ́rọ́ mi padà lóyún fọkùnrin kan náà. Ẹ́ you say? Hey!
Bọ́dá Ṣùbọ́mi, ẹ jọ̀ọ́, tell me it's not true. Ẹ sọ fún mi bí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí fíìmù lásán ni.
Wọ́n di ẹni ọmọ obìnrin ni ẹ̀wọ̀n ni tẹ́ni ó ń ṣí ẹ̀rẹ̀ ni. Ta ló mẹ́gùn wá? Níbo? Ayé mi o! Èmi ti bàjẹ́ àgbà tí mo padà ṣe ẹlẹ́yà. Ìwọ! Aláyà mi tó wà ní lọ́wọ́ ẹ̀.
Oh, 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 oh. Ẹ ti padà mọ́lé mi àbí? Ẹ di trace mi débi báyìí. So and so what? Ìgbà tí ọmọ bí ń kọ́? Mo nígbà tí ọmọ bí ń kọ́, kí nìyẹn di? Ṣùgbọ́n mi, má dà wọn lọ́wọ́. Má listen sí àwọn kíní burúkú yìí o. Tó bá mọ nǹkan tó fi ojú mi rí lánàá, tó bá ṣe disgrace mi, tó fi mi ṣe lánàá.
Mo gbé o.
Ó ní jẹ́ kan wọlé nígbà yẹn débi pé o tiẹ̀ máa gbẹ́bẹ̀ wọn rárá. Just leave.
Bọ̀dá mi, ẹ jẹ́ ní sùúrù. Àwọn méjèèjì máa lóyún fún Bọ́dá Ṣùbọ́mi ni.
Yeah!
Dúró. Ń gbọ́.
Fisáyọ̀, ìfẹ́ mi tí mo máa ń sọ fún ẹ rè àti Lizzy darling.
Ẹ́ ayé ò ní dáa. Ta ló dá ní? Wọ́n tó lè máa pa ẹ́. Ta ni Linda? Dáńdà tó gbé pọ́nlọ́mọ bú ẹ.
Linda, dúró, dúró. Àbí torí ẹni tí o ṣe fi mí sílẹ̀ rẹ̀? Ọ̀rẹ́ mi tó ń gbé nínú ilé mi. Ṣùgbọ́n mi ti máa ń sọ tipẹ́tipẹ́ pé ẹ̀tàn àtirọ́ nìkan lẹ́yìn obìnrin mọ̀ mú ní rárá. Mo ṣẹ̀ gbàgbọ́ sìn ni. Ládùúgbò mo ṣe nífẹ̀ẹ́ tó. Linda!
Love you so much, so sincerely, so dearly.
Don't know. I don't know. Oh.
Má ṣe o. Túbọ̀ yẹn tó ṣe fún mi lẹ́rìí. Congratulations.
Ah! Fisáyọ̀. Ah! Àbáyọ̀ làbí ṣùgbọ́n mi ló pè ẹ́. Ayé òní tó ń ṣorí rẹ̀. Ó ṣì mí lọ́nà. Ó ṣe ṣì mí lọ́nà lọ́nà máa ṣì ẹ́ lọ́nà. Àwọn ti pẹ́ ìlú ọlọ́rin burúkú àwọn olóṣì.
Ẹ fún obìnrin méjì lóyún, ẹ tún wá di fúláwà mi. Ó máa ní yẹn o. Ẹ lù sórí rẹ̀. Kò ní jẹ́ fún yín, kò ní jẹ́ fún yín.
Ṣùgbọ́n mi, ó tún bá àbúrò mi lájọṣepọ̀ lábẹ́ igi mú mi nínú ilé mi. You are nothing but a beast. Ṣùgbọ́n mi. So, ìwà oríṣiríṣi ló gbé wọ̀ bí aṣọ. Ọ̀tọ̀ ní báwọn yẹn ṣe mọ̀ ẹ́, ọ̀tọ̀ ní bóun ṣe mọ̀ ẹ́, ọ̀tọ̀ ní bẹ́ẹ̀ mi ṣe mọ̀ ẹ́. Ìwọ gan ló yẹ kó máa pè ní ọ̀gá ọkùnrin.
Ah! Ẹlẹ́yà. Ẹlẹ́yà, ẹlẹ́yà.
Àmọ́ ẹ wò, ẹ̀yin girls, ṣé rí ẹkún tẹ̀ ń sun ikọ́ ló máa solve problem tó wà nílẹ̀ yìí. Kí ni nǹkan tá a fẹ́ ṣe báyìí?
Ah! Oyin, mo máa yọ dànù lóyún tí mo máa gbé dànù. Ah! Ayé mi o, ayé mi.
Ah, ìwọ ṣì ń sọ, o ṣe contemplate ẹ. Bí mo ṣe wà yìí, mo ti ń di miscarriage, as in ẹ̀jẹ̀ tí ń bò mí báyìí, mo ti oyún yìí ti, ah, oyún kẹ̀. Hey! Èmi ẹlẹ́lẹ́jà.
Ah, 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 ah. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, Ọlọ́run ni mo fi bẹ̀ yín. Ṣé rí, Ọlọ́run ò fọwọ́ sí ká yọyún o. Ẹ ní lè yọyún inú yín o.
Will you keep quiet?
Ẹ̀yin méjèèjì mẹ́ǹtẹ́ lóyún fún náà.
Kí ló dé? Mo sọ fẹ́ pé táwọn ta ní boyfriend tí bá ti ń sọ, má máa sọ̀rọ̀. Kò ṣe é rí òun kọ́kọ́ pa relationship kò gbẹnu tó olóyún olóyún rí mi. Ṣé bó ṣe ń ṣe ni bí mo ṣe wà yí, ọmọ yẹn ti kíkì tó yẹ kó kí.
Wọ́n tẹ́ pé òun mọ̀kọ́ tó ń sọ káà méjì wá bímọ fọkùnrin kan náà. Ah! Ẹlẹ́yà rèé, ayé mi. Ah! Mo padà ṣe ẹlẹ́yà. Ẹlẹ́yà rèé. Kí ló tún kù? Mo fọwọ́ ara mi ṣera mi. Ah! Fọwọ́ ara mi ṣera mi o. Kí ló bá gbọ́rọ̀? Ó dá kí ọmọ bá ṣe ojú kọ. Á ní yẹ́ tani? Ẹ wo lórí burúkú gan, kí ló wá gan, kí ló wá lọ, ta ló fi ẹ̀? Òtútù mú lẹ́tà orí burúkú wá bí lẹ́tà òṣì tó bá gbé kí ló tuntun mú wá. O ti fi etí sí ẹnu lẹ̀kọ́ àbí? O ti gbọ́ gbogbo tá a sọ pé fún wa ṣe lẹ́yà àbí?
Ẹ má bínú, mi ò gbọ́ anything tẹ́ ń sọ, mi ò dẹ̀ tẹ́tí sẹ́nu lẹ́kùn. I'm just here to tell you that mo máa ní láti fi iṣẹ́ yìí sílẹ̀ because I got a new job and I have to resume on Monday. I got a new job with oil and gas company and then I'm the new depot supervisor. So I'm resuming on Monday, so I have to leave this urgently. But in all, I want to say thank you. Ẹ ṣé mo dúpẹ́, ẹ ṣé mo dúpẹ́ for making me serve you. And then thank you again for making me meet the woman of my life. You guys are the best.
Ah, ìwọ ti padà rọ́kọ, ó padà rọ́kọ.
Bẹ́ẹ̀ni, ẹ dákẹ́, ó tiẹ̀ mọ kankan tiẹ̀. Ẹ jọ, ta níyàwó?
Actually, he's referring to me. Yeah. All this while, I never knew he's a graduate. And I just love him.
I love you too, darling.
Love. Ah. Liz, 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 ṣọ́ra yí ẹ.
Thank you so much. Thank you.
Ṣọ́ra yí ẹ.
Bámọ́ kí n má ṣe o, mo ṣe tán ló dà pọ̀n. Bámọ́ kí n má ṣe o, mo ṣe tán ló dariwo. Nígbà tó ńlá, nígbà tó ńlá, nígbà tó ńlá ṣe ló ń dùn mọ́ ẹ. Ìgbà tó ńlá, ìgbà tó ńlá, ìgbà tó ńlá, làlà kúkú làlàlàlà. Ọ̀gá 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 gbaṣọ aláṣọ kò wọ̀, gbaṣọ aláṣọ kò wọ̀, gbaṣọ aláṣọ kò wọ̀ sọ́run. Bí ti bẹ̀rẹ̀ náà rẹ̀ o, bí ti bẹ̀rẹ̀ náà rẹ̀ o, bí ti bẹ̀rẹ̀ náà rẹ̀ o, bí ti bẹ̀rẹ̀ náà rẹ̀ o.
Fún tí mo fọwọ́ ara mi ṣera mi. Àṣé ohun tó ń dùn máa pààyàn. Tó dẹ̀ sọ fún mi tí pásítọ̀ kì mí nílọ tí mi dẹ̀ gbọ́ tí mi mú kí láì lò.
Gbọ́ aláṣẹ ọ̀run, Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Bra Ṣùbọ́mi.
Yes, ma, Pastor Mrs.
Ẹ̀mí ọ̀run á máa bá yín gbé.
Àmín Jésù.
Agbára Ọlọ́run ò ní fi yín sílẹ̀.
Àmín Jésù.
Bí mo ṣe ń gbàdúrà lọ, a fi hàn mí wípé obìnrin ló máa ṣe ìfàsókè fún yín. Bákan náà la tún mú mi rí wípé obìnrin yìí kan náà ló lè ṣe ìfàsẹ́yìn fún yín. Àmọ́ ṣá, ọwọ́ tiyín fúnra ara yín òun ló wá kù sí. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fún yín ní gbogbo ìgbà, ẹ má fi àdúrà yín ṣeré. Olúwa á sì tọ́ yín sọ́nà.
Àmín.
A ò mú mi rí jù bẹ́ẹ̀ lọ. Àlàáfíà fún yín.
Ó dáa, Pastor Mrs. Gbogbo nǹkan tí ẹ sọ pátá ni mo ti gbọ́. Màá dẹ̀ fi sí àtẹ́lẹwọ́ òsì mi tí mi ní fi jẹun. Ẹ ṣé, mo dúpẹ́ ma. Mo fẹ́ bẹ̀rẹ̀ ayé mi báyìí.
Bí ti bẹ̀rẹ̀ náà rẹ̀ o, bí ti bẹ̀rẹ̀ náà rẹ̀ o. Gbogbo ọmọge, ọkọ ọmọge, ọkọ ọmọge, gbogbo ọmọge. Ọ̀gá gbaṣọ aláṣọ kò wọ̀, gbaṣọ aláṣọ kò wọ̀, gbaṣọ aláṣọ kò wọ̀ sọ́run. Ọ̀gá, ọ̀gá, ọkùnrin, ọ̀gá, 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 ọkùnrin, ọ̀gá, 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 ọ̀gá. Jọmílójú, jọmílójú ló kọ̀ tán, jọmílójú ló gbé jáde, jọmílójú ló tún darí eré.